Sàádọ́tà. Ẹ̀dá gbogbo àwọn ọ̀dọ́ náà ń bẹ́ ní iṣẹ́ àfa ibẹ̀ látẹ̀rí èmi. Ẹja ṣiṣẹ́ ìdébi pé ọmọ àwọn náà rèrè ìjẹ́bó bá dé. Ẹlẹ́jà ṣiṣẹ́ tó máa wò ní tí wọ́n ní ṣàdúrà fọ́rọ̀ ọmọdé ọmọ wọn di iṣẹ́ àfa yìí. Àwọn àgbà ti báyé wọn débẹ̀, wọn à lè ṣàdúrà fọ́rọ̀ ọmọdé ọmọ wọn di iṣẹ́ àfa yìí. Ó wá dùn mí fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ akéwú náà. Ẹ fẹ́rí balẹ̀ dáadáa, ẹ lọ máa fẹ́ àwọn ọmọ mínísítà, ẹ sà sí wọn, má bá ya wèrè wọn tí wọ́n wà.
Allah.
Ọ̀rọ̀ ni kí ni wọ́n á já sí pé ẹ kéwù ẹ̀ níláárí, ẹ̀tún wọn lè fẹ́ ẹni tí ò tún ní gbé yín gbapá. Àbúrò mi kan lè fẹ́ wọn ní olówó jò ní wọn á mọ yìí kí yẹn lè fẹ́ wọn ní olówó. Ilé ọlọ́lá ní Nílé Èjìdé.
Ilé Èjìdé.
Akànfi nǹkan kún nǹkan ni nǹkan bá kún.
Kàbàṣì.
Àwa náà mọ iye èyí tá a fi lẹ̀ ń bẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ akéwú báyìí pé ẹ dúró déédéé ni, ẹ fẹ́ ìyàwó ẹ fẹ́ ọmọ gọ́fúnà. Tí nǹkan nígbà tí ò bá rọrùn sùn, wọ́n ti ta kó máa bọ̀ wá bọ̀.
Allah.
Kò sí orí ibú ní kí níbi kí yẹn tà sí kékeré lówó.
Máa yí rérò gan. Àwọn èèyàn wọ́n máa gbé fídíò rẹ̀ káàkiri tí ì ṣe kékeré. Ọlọ́run, wọ́n máa gbé fídíò rẹ̀, òun àti ọmọkùnrin oníkinní àáfàá lórí yẹn, oníláwàní lórí yẹn, wọ́n á gbé fídíò wọn káàkiri. Wọ́n dẹ̀ láwọn obìnrin tí máa tágẹ́ẹ̀tì àwọn obìnrin ìlú èbó fún wọn. Ńgbà àwọn ọkùnrin tí wọn ò rí wọn gbá mọ́, tí wọn ò róbìnrin ìlú èbó gbá mọ́, wọn ò rí wọn gbá mọ́, wọn ò ṣe kan, wọ́n á wá dalé ẹni yẹn rú, wọ́n á dàárín òun àtọkọ rẹ̀ rú, wọ́n wàá máa bá ṣọ̀rẹ́, wọ́n á máa bẹ́ nìyẹn ṣọ̀rẹ́, wọ́n á máa bẹ́ nìyẹn ṣọ̀rẹ́. Ńgbò bá wá yá, ẹ rí, wọ́n wàá kó sí ọpọlọ wúmà yẹn. Àwọn yẹn náà, obìnrin wọn ní máa ta káyá mọ́ta, obìnrin wọn ní máa ta oríṣiríṣi nǹkan burúkú. Ẹ máa gbọ́ ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Obìnrin wọn ni wọ́n ní girlfriend àwọn ẹni tí ń ta káyá mọ́ta, wọn ìgbé fúnyàwó wọn bí táwọn yẹn náà gọ̀dí. Ẹ mọ̀ gbọ́ aláàjì ànàkúmùlá, ẹ ṣeun, Ọlọ́run kò fún aládá nǹkan. Irọ́ ni o, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni, wọ́n jẹ́ ń ṣiṣẹ́. Ńgbàjà bá wá dú wọn tán, wọ́n mọ̀ pariwo pé ẹ foríjì mi, nǹkan báyìí ò ṣeé ṣe nǹkan. Wọ́n ti dalé onílé rú o, wọ́n ti sọ sí nǹkan tí ò yẹ kán sọ sí. Àwọn obìnrin wọn nù lábẹ́lẹ̀, àwọn girlfriend wọn nìyẹn lábẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tán jáde fọmọkùnrin tí ń pààyàn, obìnrin bàtà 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 12 tọmọ tó pa yìí ló sì 13 bàtà tán rí lé ẹ̀. Girlfriend kan sọ pé wọ́n ti gbọ́mọbìnrin yẹn síta pé Ọlọ́run ló yọ ọ́, táwọn ń déètì ara ń gbòòyà lòun ya jùlẹ̀, wọ́n ní ló sá fóun. Ẹ mọ̀ bóyá àdúrà dùn yẹn lára, àdúrà dùn yẹn lára ju tiẹ̀ lọ ni. Ó ti rí i pé àṣírí òun ò tú. Ṣé ò ti máa yẹ àwọn ọmọ yẹn wò lọ́wọ́ àwọn àgbààgbà wọn kó tó máa ṣe? Sáwọn náà ò máa ra nǹkan kan lọ́wọ́ rẹ̀. Tó bá fẹ́ ka gbogbo wọn wà láì, kì í ṣe àwọn ọmọ yahoo nìkan ni ó kà, kì í ṣe àwọn ọmọ yahoo nìkan ni ó kà. Ẹ mọ̀ pera yín ní sufi, ẹ mọ̀ pera yín ní tìjàní, ẹ mọ̀ pera yín ní kọ́dìrí, ẹ mọ̀ pera yín ní súnà. Àáfàá súnà àní lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ yìí náà ni ọmọbìnrin yẹn. Màá ní kó jọ kó ṣe ọ́díò kó gbé fún mi. Ilé ló lóun gbà níbẹ̀, ó padà gba ilé yẹn lọ́wọ́ onílé ni. Bàbá onílé kú tán gbàrà báyìí, àwọn ọmọ bàbá onílé èló ló gbélé wọn lọ́wọ́ lẹ́kọ̀ọ́. Ọ̀pọ̀ ṣẹ́ẹ̀rí ìkànnú wọn tiẹ̀ ṣí èrè nídìí sìn, ìkànnú wọn ṣí èrè ni. Mo ní kí ló, mo ní bò ló ṣe jẹ́. Ọ̀rọ̀ àná là ń sọ yìí o. Ó ní gbogbo wọn ni ẹ mọ̀ṣẹ́ kan kù, ó ní gbogbo wọn ni, ó ní kankan jù kan lọ ni. Ó ní bí ká tún ṣe ṣìnà, ó láwọn àáfàá wọ́n jingiri sí kinní yẹn. Ó láfikọ́ lọ́hùn ó sọ wa gidi, ó láfikọ́ lọ́hùn ó sọ wa gidi ni. Tàwọn ẹni rorí tó rọrùn ní nìkan ló ń gbé jáde. Àwọn dákùnso lẹ́jẹ̀ ẹ̀rẹ́jẹ̀ tó rí ìsáàfù sílé ni. Ńgbà wọn bá bẹ̀ wọ́n ń ṣẹ́, ọ̀dọ̀ ọmọ yẹn làwọn náà lọ. Wọn ò ní gba kinní yẹn wálé, ọ̀dọ̀ rẹ̀ ni wọ́n lọ. Èèyàn tó gba ṣọ́ọ̀bù, kí ló ń tà nínú ṣọ́ọ̀bù? Ó kanlẹ̀ gbabẹ̀ yẹn ni, ó sì ní tébùrù. Ẹ wo abẹ́ tébùrù yẹn, àpótí wà ń bẹ̀.
Tí ó fi kùn wọ́n lá ó wà ń bẹ̀. Tẹ́ ẹ bá wo abẹ́ tébù yẹn, oríṣiríṣi nǹkan ló máa wà ń bẹ̀. Ibẹ̀ ni ó gbéyàn létí, ó sì máa kún. Yóò kọ́kọ́ pa ẹran láàárọ̀, tó bá di lóru èèyàn ni ó fi dá sẹ̀ríà fún. Wọn ti jọ ṣe é tá mọ̀wé tó bá lọ́wọ́ bàbá rẹ̀ tí ń kà. Èmi ò gbéná wojú, èmi ò kíá o, wàláì mi kíá, torí bọ́mọ yẹn ò bá bá ìtàn kò ní máa hùwàkiwà yìí, bọ́mọ yẹn ò bá rí kò ní máa hùwàkiwà yìí. Pé ọ̀dọ̀ wọn náà làwọn ọmọ yahoo ti ń rà. A máa ṣe pé lóun ni yahoo ni wọ́n ń rà lọ́wọ́ ẹ̀ ní gbà wọ́n bá 5 million nínú àkáǹtì rẹ̀. Iṣẹ́ kínní ń ṣe? Kò ṣiṣẹ́, kò ṣàbọ̀. Àfà, ẹ dákun, jẹ́ mo lè rí nǹkan báyìí, mo lè rẹ́jẹ̀ kí n fi ṣe hàǹtú. Wọ́n mọ ẹni tí wọ́n lọ bá. Ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ wọn mọ lẹ́nu wípé bọ́lá bá ṣe kinní kan kìnìkan. Èyí tẹ́lẹ̀ yìí ń sọ yìí ńkọ́? Èyí tẹ́lẹ̀ yìí ń sọ yìí ńkọ́? Àbẹ́yìí tó ti jáde lẹ́nu àwọn àgbààgbà tó ń gbé kiri lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run ẹ ti fira yín hàn. Wọn ò kàn gbàgbọ́ ni, ó ṣẹ̀ṣẹ̀ yé ọ̀pọ̀lọpọ̀ ni. Gbogbo wọn ni o, kò sí kan tí mo lè yà sọ́tọ̀. N lè ya àdàbí sọ́tọ̀, n lè ya sùmùrà sọ́tọ̀, n lè ya kọ̀dìríyà sọ́tọ̀, n lè ya anybody sọ́tọ̀. Tí ọ̀kan bá ti wà tó ti jáde bá jọmọ́lì súnà gan, mi ò yà sọ́tọ̀. Àwọn tí wọ́n àwọn ọmọ lógò ibi táwọn ọmọ ti ṣe, wọ́n bá léyàwó níyàwó ni. Ó bá lè kú ó kú, àwọn ti mọ táwọn máa mú lára obìnrin tiwọn. Wọ́n kọ́kọ́ dalé onítọ̀hún rú ná pẹ̀lú ọmọ wọn. Wọ́n dà bí ẹni pààyàn náà ni wọ́n dalé onílérú. Tàwọn jẹ̀mọ́lì súnà ìyẹn, oògùn yẹn pọ̀ lọ́wọ́ àwọn yẹn. Wọ́n wá ní girlfriend níta tí ó mọ pọnnu fún wọn, tí ó dalé onílérú, tí ó dalé tí ò rí yóò lóun rí, tí ò ṣẹlẹ̀ yóò lóun ṣẹlẹ̀. Àwọn obìnrin yẹn ni wọ́n wàá máa rán sí aráàlú èbó dẹ̀ ná tágẹ́ẹ̀tì. Ẹ ṣe bí ń gbìjà wọn ni o, irọ́ ni o. Ó mọ ohun tó fẹ́ gbà, áìdá owó tàbí kó destroy wọn. Ó tó wàá gbọ́kùnrin fún un pé wò ó, eléyìí ó bọ̀. At the end of the day, lẹ́ni yẹn ó mọ̀ ìpa àfa burúkú ni, bó bá yá yóò mọ̀ ké. Àwọn fúnra wọn ò róbìnrin mọ́ nílùú èbó. Àwọn obìnrin ìlú èbó ti rí wọn, wọ́n wàá máa dẹ obìnrin wọn, girlfriend wọn, wọ́n máa dẹ àwọn girlfriend wọn náà ń ta káyá mọ́tá, náà ń ta káyá mọ́tá, tìró tí ẹ fi gbọ́kọ, tìró tẹ́ fi ṣe gbá. Àwọn ní àwọn náà ní ta ni nonsense. Ṣẹ́kọ̀ọ́nù kùránì lélẹ̀ tó ń sọ, ṣẹ́kọ̀ọ́nù kùránì ni. Ẹ̀yin olówó, ẹ fura, ẹ fura. Ẹ dẹ̀ ń bú ọ̀pọ̀lọpọ̀ tán ní àwọn ò lè fẹ́ àfa, àwọn ò lè fẹ́ àfa. Eléyìí gan ò ní jẹ́ kéèyàn fa àfa náà, kò lè jẹ́. Bẹ́ẹ̀ bá fẹ́ sọ orúkọ ọmọ yín ní ìsìn, wàláì tàláì, ẹ̀yin fúnra yín lè sọ nǹkan yín, dandan ni. Ẹbí yín lè sìnkú yín, ṣé dandan ni? Ṣé dandan ni? Ó dìgbà tá a bá rí wọn. Ìdójútì ńlá gan ni wọ́n ń ṣe lórí nẹ́ẹ̀tì. Ọ̀rọ̀ wọn tán ti sọ kalẹ̀, wọn ò ní mọ̀ pé àwọn náà wọ́n sọ, wọ́n fòwe sọ síta ni. Ìmíì ti sọ̀rọ̀ láti bí ọdún 2 tàbọ̀dún kan o. Wọn ò wá mọ̀ pé ẹni tó sọ̀rọ̀ yẹn, ọmọ tó wà lẹ́yìn rẹ̀ gbọ́n jùlọ pé tẹ́lẹ̀ yìí ò bá rí kò ní í sọ. Wọn ò wá dán wò, wọn ò dán wò. Ọmọ ọdún mélòó, ò ń lo mọ́tò, ò ń lo gbogbo ẹ̀, bàbá rẹ̀ èso lówó, ìyá rẹ̀ èso lówó, iṣẹ́ kí ló ń ṣe? Mọ́tò tí àáfàá tó jẹ́ pé kó tó tiẹ̀ lè gbà lọ́wọ́ ẹni tó bá tán bá fún un, ẹni tó bá fún un, òdodo ló sọ tó lé wọn dànù. Tọkọtìyàwó ẹ̀ dàárín wọn rú, ẹ̀ dà. At the end of the day, ẹ̀ máa tọrọ apology pípẹ́ ànábì. Wọ́n wàá lọ mọ́ ànábì, wọ́n lọ mọ́ sàbẹ́, wọ́n lọ mọ́ àwọn òjíṣẹ́ ńlá, wọ́n lọ mọ́ Abdulkadiri, wọ́n lọ mọ́ Kèlání. Kí ló dé? Wọ́n fi ṣe yín ni, wọ́n fi ṣe yín ni. Tẹ́ wá ti sọ kéwú àti ẹ̀sìn, ẹ ti sọ di scammer, ẹ ti sọ di scammer. Gbogbo wọn tá ń bú ọmọ yẹn, ara wọn ò mọ́, ara wọn ò mọ́. Bẹ́ẹ̀ mo sọ, ọ̀nà àpàdé àlùdé, ọ̀nà àti bàyàn lórí jẹ́ iná ń gbà kiri. Ta la fẹ́ mọ̀ lólóòótọ́ nù wọn? Ẹ ìkan jáde, ẹ wò ó, bàbá wa kan jáde wà láàyè pèlébù lulẹ̀, ó ló yá kán wá bá Ṣẹ́rí wò ní ẹ má lọ lé eléku, wò ní ẹ má lọ lé ẹni tí yóò ṣàfà yóò lọ ra tó fẹ́ lò. Àtàrí nǹkan lílò ni, jíńjà nǹkan lílò ni, ẹ bá lọ́dọ̀ ní ewu eku, tìró ẹ bá tí wọn ò tí ì lọ, ẹ bá lọ́dọ̀ àwọn olórí eku, gbogbo oríṣi àgbo lóríṣiríṣi, ewé kínní lóríṣiríṣi ẹ bá ń bẹ̀, ẹ bá ń bẹ̀. Ṣé nǹkan ẹ fúnra ẹ, ṣé nǹkan ẹ fúnra ẹ? Irọ́ ni wọ́n. Àwọn obìnrin ìlú èbó náà dáràn lọ́wọ́ wọn, ṣùgbọ́n èyí tán bá kó sílé ẹ̀ báyìí, àwọn girlfriend wọn sì bà lé yẹn jẹ́ po délẹ̀, wọ́n bàjẹ́. At the end of the day, ẹ mọ̀ gbọ́ nǹkan kan ẹ ríran wò ń tó máa ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ míì lórí gbogbo tí wọ́n ń ṣe, wọn ò ní mọ̀ tì. Ọdún yìí ọdún tàwọn àáfàá ni, àáfàá pásítọ̀, àwọn oníṣẹ̀ṣe, ọdún yìí tí wọ́n ní. Láti ẹjọ́ ìta wa ń kígbe àti ìrò oníṣẹ̀ṣe kan tán gbé jáde tán ní báyìí ló ṣe o, nǹkan kó ní kálukú máa ṣe tiẹ̀. Ẹ̀yin náà lẹ́ẹ̀ni wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwo níbi à ń jọba àjọba fúnra ara wọn náà yanjú nǹkan wọn fúnra ara wọn, àárín wọn ni wọn ò lọ palẹ̀ onílé lẹ́kún. Ẹ̀yin tí yín ẹ̀ ń palẹ̀ onílé lẹ́kún ni. Àwọn àáfàá tó kàn wọ́n sì jíngírí wà láyé, ẹ̀jẹ̀ gbọ́ wá sí burúkú lẹ́nu wọn títí tó Èdò ní tán ìpè 60, tán ìpè 70, ẹ̀jẹ̀ gbọ́ wá sí burúkú lẹ́nu wọn. Ṣùgbọ́n àwọn eléyìí, ẹ rí ọmọ kékeré, ọmọ 30 years, 40 years, àwọn ẹni tó ju ẹgbẹ́ bàbá rẹ̀ ló mọ̀ wá wọ́ọ̀tì ẹgbẹ́ ìlẹ́wọ̀n wọ́n máa tún kúnlẹ̀ fún. Àwọn náà sì ti sọ̀rọ̀, wọn á ní tó o bá lóògùn kí ló fẹ́ ṣe? Àwọn ò lò ó táwọn ò wọ ẹ̀ṣẹ̀ kán má bàa ba tiẹ̀ jẹ́, kán má bàa ba tiẹ̀ jẹ́. Ọṣẹ tẹ́ ẹ̀ ń lò kí ló wà bẹ́ẹ̀? Gbogbo agolo tó wà ní ilé ọmọkùnrin yẹn, gbogbo kékékèké tó wà nílé ọmọkùnrin yẹn, ọṣẹ náà ni. Wọ́n ti lọ bá ṣí ẹran, wọ́n ti lọ síbẹ̀ fún yín. Ẹ wà lẹ́yìn kúkú kọ́ lẹ pa, ẹ̀yin kúkú ẹ rà á ni ṣódà, ẹ rà á ni, ẹ sì wáá fi ṣe wáàsí ìta pé ẹ lọ bọ́mọ olówó, ẹ bà tiwọn jẹ́, ẹ sọ wọ́n di wèrè torí kíni? Lẹ́nu àáfà, lẹ́nu àáfà. Wàláì, àwọn ọmọ mi wà kan, wàláì, wọ́n sọ̀rọ̀ yẹn débi pé ní wọ́n ìlú yẹn gangan gan ibẹ̀ náà gbé dàgbà, wọ́n ròyìn, wọ́n fi tì ẹ̀yin. Ẹ ti sọ ìlú Ìlọrin, ẹ ti sọ lẹ́nu tí ì ṣe kékeré. Mo láìkì bí ọba Ìlọrin ṣe dìde sórí ọ̀rọ̀ yìí, mo láìkì bọ́n ṣe dìde sórí ọ̀rọ̀ yìí. Àwọn Haúsá ti gbé náà, àwọn Haúsá ti gbé lọ́nà kínní, lọ́nà kejì, wọ́n ti gbé. Mo ní gbogbo fídíò wọn lọ́wọ́. Àwọn Haúsá ti gbé, ará Ghana ti gbé, tó já Haúsá Ghana, wọ́n ti gbé ọ̀rọ̀ yìí, èdè oríṣiríṣi ti gbé. Kàyéfì tí ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ní pé àá ẹ̀dẹ̀ ń pè ìlú Ìlọrin kankan, ẹ sì lọ́kìnní títí tí ẹ̀yin tẹ́ ẹ jọ́mọ̀ Ìlọrin ẹ mọ̀ ṣe wá sí òfò tí ò dáa, ẹ̀ fi ń kó báwọn ẹni tára wọn mọ́, ẹ̀ fi ń kó bá wọn, ẹ dẹ̀ mọ́ purọ́ pé lọ. Ìmí ìwà kìí ṣe Ìlọrin o, ìmí ìwà wà láì kìí ṣe Ìlọrin, ìmí ìwà kìí ṣe Ìlọrin, bọ̀tí Ìlọrin náà máa purọ́ mọ́ wípé àwọn ti wá torí pé wọ́n ti mọ kéwú. Àwọn míì ní sáìdì gómìnà yẹn, àwọn tán tiẹ̀ máa ṣoògùn burúkú yìí, sáìdì gómìnà, wọ́n sì lọ sínú oko bẹ̀, wọ́n lọ máa ṣoògùn, wọ́n á máa pera wọn láàfáà. Ńlá wọn ti sáìdì gómìnà yẹn jáde pé kán jáde wá, àwọn jọ lọ Mọ́kà ni, àwọn jọ wà nú awo ni. Yes, ó yá, mo lè kàkàkà kí n ka bíi mẹ́ta, èèyàn mẹ́ta tó ti jáde tó sọ̀rọ̀ yẹn. Ń gbọ́rọ̀ oníṣẹ̀ṣe òṣìṣẹ̀ṣe tán tó sílẹ̀, ẹ wàá máa fi wá sí òfò fi skáàmù ọ̀pọ̀lọpọ̀. Ẹ jẹ́ ká mọ àwọn èèyàn gidi. Kí ló dé? Júwe àyà téèyàn máa ṣe, júwe àgbo téèyàn máa mu, ó tán. Ṣùgbọ́n tó o bá rí ìkànnà ń gbèyàn bá ti wò sùsùsù tó gbé ológbò lóòyẹ̀ tó sì fi sínú odó tó gun òwò, ẹ wá ní ó mọ́ pààyàn, ẹ wá ní ó mọ́ pààyàn. Ológbò wọn dẹ̀ gbé sínú kinní, omi ẹran wọn sì tì bọnú kòtò, wọn dè mọ́. Gbogbo wọn ní ìyọ ẹnìkan lẹ̀ tí jọmọ́lì súnà ti gbogbo ẹ̀, tí sáláfì ti gbogbo ẹ̀ pátá, iṣẹ́ wọn ni. Àwọn sáláfì tán lẹ́nu yẹn, wọn ò ríbi tọ́mọ wọn ti ń ṣiṣẹ́ burúkú ni.
Àwọn tó gérí gọ́rùn lọ́jọ́ sí tán gbá orí lọ́wọ́ wọn, wọ́n bi wọ́n léèrè sálàfí làwọn. Fídíò yẹn sì wà nílẹ̀. Gbogbo wọn ní àwọn ọmọ tẹ́ẹ̀tẹ́ tọ́ ẹsẹ̀ wọn ti wọ́lẹ̀. Wọ́n sọ wọ́n ní nǹkan tó bẹ̀rẹ̀ látòrí 50, 55 yẹn wálẹ̀. Irọ́ pa, wọn ò sínú àfa òtọ̀rọ̀ mọ́. Wọ́n bá yín fẹ́ jẹ èèyàn hàn hàn tú, wọ́n bá yín fi ojú ara obìnrin gúnṣẹ́, wọ́n bá yín fi gbogbo orí rẹ̀ ṣe nǹkan fún yín, ẹ wàá máa fọ́ kẹ́ ẹ̀ níwájú ta ni. Sí ọ ẹ tún ní girlfriend tí ó mọ tágẹ́ẹ̀tì ẹni ẹlẹ́ni. Bá àfa kan bá dé fìlà face cap, ẹ mọ̀ gbọ́ kò yẹ kó wọrú aṣọ yìí mọ̀ fi ṣe kinní. Ó yá, ẹni tó ń wé láwàní tí ń lu bàǹdírì ní sálápàtà ẹ wàláì. Ẹ mọ̀ gbọ́ aṣọ tó wọ̀ yìí kò yẹ kó o máa fi ṣe wáàsí. Ṣé wọ́n kọ wáàsí sára aṣọ kan ni? Aṣọ aláṣọ tẹ̀ ń yá lò, nonsense.